Ìkànnú àwọn àfà olóhun béèrè lọ́wọ́ Imam Muhammad nínú àwọn ọmọ kí wọn, ó ní innahu la yashtaddu alayya an aqula fulanun da'if, fulanun kadhab. Ó ní máa fẹ́ ní mi la èmi lẹ kí wọ́n bọ́ta kí máa ní lágbájá òǹbídíà ni, lágbájá ẹlẹ́gbẹ́ ni. Tó bá ti mọ̀ pé bí wọ́n ṣe rí nù bọ́lọ̀ sí dáwà, àwọn tí bá wá ń ṣe bẹ́ẹ̀, mọ́ bù wọn, mọ́ sọ pálá ṣe jù ní wọn. Ìwọ lè sọ ni kó jáde kó sọ pé lágbájá Ikhwani ni, ó sì gbẹnu dákẹ́. Àwọn tí ń bá ń sọ, kò yẹ kó takò wọn. Ó lóun wá sọ bẹ́ẹ̀ fún Imam Ahmad, ìmọ̀ ń nìwọn la ó fún find it easy kó wọn mọ̀ ní lágbájá da'if, lágbájá kadhab. Imam Ahmad wá sọ fún pé ah ah, idha sakat anta wa sakattu ana famata ya'rifu al-jahilu sahiha min as-saqim. Nígbà tí wọ́n bá gbẹnu ẹ dákẹ́ tó sọ ń pa àwọn bídíà, tèmi náà dákẹ́, àwọn aláìmọ̀ ìgbà wọn tó fẹ́ mọ tó lálàáfíà nú ẹ̀sìn wọn yàtọ̀ sí tí ò lálàáfíà? Nígbà tí gbogbo ọba sọ̀rọ̀ tá a dákẹ́, tàbí ẹmọ́ sí àṣẹ rọ́dù fún wọn, ẹja àwọn náà ní dáadáa, ẹ̀sà já dákẹ́ torí mọ́ Málíkì náà dákẹ́. Níjò làwọn èèyàn tó fẹ́ mọ̀ pé bídíà gbọ́dọ̀ mọ́ ṣe, àgbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Èsì tí mọ́ Muhammadu fọ́rẹ̀ o. Ǹjọ́ wá tọ́ ká máa dìfẹ́ǹdì ń bídíà? Ǹjọ́ ó tọ́ ká máa ṣe tànáwù fún bídíà, ká máa yìn wọ́n? Nínú nǹkan tó yẹ kó àtúnwò náà ni nǹkan mọ́ ọ̀rọ̀ ẹyọ kan wá, òun náà ni ọ̀rọ̀ bàbá wa Ibn Baz rahimahullahu ta'ala. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé alladhi yuthni ala ahli al-bid'ah wa yamdahuhum hal yulhaqu bihim? Ẹni tí ń ṣe tànáwù fún bídíà, ó mọ̀ fún bídíà ni o, kìí ṣe pé bóyá kò mọ̀, ìmọ̀ wọ́n yìn wọ́n, ah mashallah, àwọn àfá ńlá nu lágbàáyé, àfá ńlá lágbàáyé. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? Bàbá fèsì pé nam ma fihi shakk, wọ́n ní kò sí iyèméjì ń bẹ. Man asna alayhim wa madahahum, ẹni tí ń bá yìn wọ́n, tí ń pa wọn bóró, àwọn àfánu, huwa da'in ilayhim, ń pèpè lọ sọ́dọ̀ wọn ni, huwa min du'atihim, nínú àwọn olùpèpè wọn lákàásí, òun náà ti dára wọn nù, àfá àwọn bídíà nù. Nígbà tó ń yìn wọn, kí ló fẹ́ ká dì mú bẹ́ẹ̀? Ṣé ká wá rí wọn sẹ́ni rẹ ni àbí ká lọ jọ́yìn ẹgbẹ́ wọn? Sọ ní kò sí nǹkan kan, kò sí èméjì ara wọn náà nù. So ti yé báwọn nísìn. Àmọ́ èyí tí bàbá sọ yìí, so á lò pẹ̀lú kí ni ká ṣe wọ̀n tún wọ́n sì náà o, kó má jẹ́ pé nìkan kan wá sí mistake nínú ẹni tí ò yẹ ká gbé sípò nbídíà, á wà lẹ̀ mọ́ ònbídíà. So á padà débẹ̀.
Paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrè
Gbàmọ̀ lọ́dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́ sẹ́fì, wọn láwọn mẹ́rin kan bẹ àìgbàmọ̀ lọ́dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́ sẹ̀fí, ẹni tó yẹ pé sẹ̀fí hùn yóò lè nu sáfà wà in kana arwa nas, òmùgọ̀ èèyàn tó yẹ pé òmùgọ̀ rẹ̀ gan kò gbé pamọ́ tún fi hàn, kódà bẹ́ẹ̀ pé òun ló gba rìwáyà jùlọ, àní gbàmọ̀ lọ́dọ̀ rú òmùgọ̀ èèyàn. Wa sahibi bid'atin yad'u ila hawa, àtọ́ bídíà tí ń pèpè síbẹ̀, àní gbàmọ̀ lọ́dọ̀ rẹ̀. Bákan náà, wa man yakdhibu fi hadithi nas, ẹni tá a mọ̀mọ́rọ́ onírọ́ nínú àwọn èèyàn, àìgbàmọ̀ lọ́dún rọ́, pàápàá jùlọ ìmọ̀ ẹ̀sìn ni o tàbí sẹ̀sìn wáyé pọ́dún rọ́ láti mọ̀ gbà wọn là ní sí bẹ́ẹ̀. So bákan náà, èyí tán fi parí rẹ̀, wa salihin abidin fadilin idha kana la yahfazu ma yuhaddithu bihi, ẹni tó ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ kan nísìn láàrin ìṣẹ́jú 5 tó bá tún bèèrè lọ rẹ̀, yóò sọ tó kọ́ láfà tó sọ ẹ̀ ní ma gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀ eléyìí, pàápàá jùlọ ìmọ̀ hadith ni wọ́n sọ ń bí àti yí tá bá fi ṣe ẹ̀sìn Ọlọ́run wa Allah subhanahu wa ta'ala. Bákan náà, nínú nǹkan tó yẹ ká tún sáré sọ̀rọ̀ ńbẹ̀ ní ṣókí torí àsìkò, ǹjọ́ dáa ká dákẹ́ ká má ṣe rọ́dù fún bídíà? Jẹ́ ó ń bídíà ni wọ́n tó tó àti gbà, àmọ́ ẹja máa dákẹ́ ni, torí pé Imam Málíkì pàdé àwọn èèyàn Mádínà, ó dákẹ́, àbí Imam Málíkì dákẹ́, ó rí àlébù àwọn èèyàn, ó sì dákẹ́ lórí ẹ̀. Wọ́n ní ìjọ bá ojú mu. Wọ́n bèèrè lọ́wọ́ Imam Muhammad Hanbal rahimahullahu ta'ala, wọ́n ní ar-rajulu yasum wa yusalli wa ya'takif ahabbu ilayka wa yatakallamu fi ahli al-bid'ah? Wọ́n ní arákùnrin kan tí ń gbààwẹ̀, ń kírun, kọ́dà ń ṣe i'tikaf, sóhun ló fi nífẹ̀ẹ́ sí jùlọ ni abẹ́ni tí máa ń sọ̀rọ̀ nípa àwọn bídíà tí ń ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn? Imam Muhammad fèsì pé idha sam, tíyàn bá ń gbààwẹ̀, wa salla, tí ń kírun, wa i'takafa, ó ṣe i'tikaf, fa innama huwa li nafsihi, kò sẹ́ni tí ó benefit ń bẹ̀, fẹ́rí ara ẹ̀ ni. Wa idha takallama fi ahli al-bid'ah fa innama huwa lil muslimin, hadha afdal. Bọ̀ tí bá ń sọ̀rọ̀ nípa àwọn bídíà tí ń ṣàlàyé tán kó sí, eléyìí ó jàǹfààní fáwọn mùsùlùmí, eléyìí ní fi ń lọ́lá jùlọ. Imam Muhammad ló ṣe léyìí o. Ìkànnú àwọn àfà olóhun béèrè lọ́wọ́ Imam Muhammad nínú àwọn ọmọ kí wọn, ó ní innahu la yashtaddu alayya an aqula fulanun da'if, fulanun kadhab. Ó ní máa fẹ́ ní mi la èmi lẹ Kí wọ́n á bọ́ta kí máa ní lágbájá ó ń bídíà ni, lágbájá ẹlẹ́gbẹ́ ni, tó bá ti mọ̀ pé bí wọ́n ṣe rí nù bọ́lọ̀ ń ṣe dáwọ́. Àwọn tí bá wá ń ṣe bẹ́ẹ̀, mọ́ bù wọn, mọ́ sọ pálá ṣe jù ní wọn. Ìwọ lè sọ ni kó jáde kó sọ pé lágbájá Ikhwani ni, ó sì gbẹnu dákẹ́. Àwọn tí ń bá ń sọ kò yẹ kó takò wọn. Ó lóun wá sọ bẹ́ẹ̀ fún Imam Ahmad, ìmọ̀ ń nìwọn la òfin find it easy kó wọn mọ ní lágbájá da'if, lágbájá kadhab. Imam Ahmad wá sọ fún pé ah ah, idha sakat anta wa sakattu ana famata ya'rifu al-jahilu sahiha min as-saqim. Nígbà tí wọ́n bá gbẹ́nu ẹ dákẹ́ tó sọ ń pa àwọn bídíà, tèmi náà dákẹ́, àwọn aláìmọ̀ ìgbà wọn tó fẹ́ mọ tó lálàáfíà nú ẹ̀sìn wọn yàtọ̀ sí tí ò lálàáfíà? Nígbà tí gbogbo ọba sọ̀rọ̀ tá a dákẹ́, tàbí ẹmọ́ sí àṣẹ rọ́dù fún wọn, ẹja àwọn náà ní dáadáa, ẹ̀sà já dákẹ́ torí mọ́ Málíkì náà dákẹ́. Níjò làwọn èèyàn tó fẹ́ mọ̀ pé bídíà gbọ́dọ̀ mọ́ ṣe, àgbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Èsì tí mọ́ Muhammadu fọ́rẹ̀ o. Ǹjọ́ wá tọ́ ká máa dìfẹ́ǹdì ń bídíà? Ǹjọ́ ó tọ́ ká máa ṣe sànáwù fún bídíà, ká máa yìn wọ́n? Nínú nǹkan tó yẹ kó àtúnwò náà ni nǹkan mọ́ ọ̀rọ̀ ẹyọ kan wá, òun náà ni ọ̀rọ̀ bàbá wa Ibn Baz rahimahullahu ta'ala. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé alladhi yuthni ala ahlil bid'ah wa yamdahuhum hal yulhaqu bihim? Ẹni tí ń ṣe sànáwù fún bídíà, ó mọ̀ fún bídíà ni o, kìí ṣe pé bóyá kò mọ̀, ìmọ̀ wọ́n yìn wọ́n, ah mashallah, àwọn àfá ńlá nu lágbàáyé, àfá ńlá lágbàáyé. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? Bàbá fèsì pé nam ma fihi shakk, wọ́n ní kò sí iyèméjì ń bẹ. Man asna alayhim wa madahahum, ẹni tí ń bá yìn wọ́n, tí ń pa wọn bóró, àwọn àfánu, huwa da'in ilayhim, ń pèpè lọ sọ́dọ̀ wọn ni, huwa min du'atihim, nínú àwọn olùpèpè wọn lákàásí, òun náà ti dára wọn nù, àfá àwọn ń bídíà nù. Nígbà tó ń yìn wọn, kí ló fẹ́ ká dì mú bẹ́ẹ̀? Ṣé ká wá rí wọn sẹ́ni rẹ ni àbí ká lọ jọ́yìn ẹgbẹ́ wọn? Sọ ní kò sí nǹkan kan, kò sí èméjì ara wọn náà nù. So ti yé báwọn nísìn. Àmọ́ èyí tí bàbá sọ yìí, so á lò pẹ̀lú kí ni ká ṣe wọ̀n tún wọ́n sì náà o, kó má jẹ́ pé nìkan kan wá sí mistake nínú ẹni tí ò yẹ ká gbé sípò ń bídíà, á wà lẹ̀ mọ́ òǹbídíà. So á padà débẹ̀. So ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn mukhalifun, kí n ṣe ní ṣókíṣókí torí pé èèyàn rò pé mo ní ju báyà bí ìṣẹ́jú 5 lọ́mọ àbí mẹ́wàá, torí àwọn mashayikh tí wọ́n ní àwọn ọ̀rọ̀ tí wọ́n fi yanjú gbogbo tí ń bẹ ńlẹ̀, torí pé mọ̀ọ́dún tó lágbára ni bó láti mọ bára wa lò, torí pé ẹ̀yin náà wà àwùjọ bá brọ́dá ṣe ń bára wa lò lónìí lórí àwọn masáìlù tí ò tó jà tá ti sọ dìjà. So ẹni ìran kẹta ni usatul muwahhidin wa fusaquhum, àwọn tó jẹ́ lẹ́sẹ̀, bó láti mọ bá wọn lò, èyí ò ní di wàhálà. Ẹni tí mo tí nísìn òwà náà mo bá ṣe mọ bá lò, bọ̀ tó kàn jẹ́ pé nílùú wa ń bí látara ìsímọ̀ báwọn yẹn ṣe máa ń bẹ́ lẹ́sẹ̀ lò, kóró lágbára ju bọ́ ṣe ń bọ́ ń bídíà lò lọ. Ó ń bídíà tó yẹ pé ń bọ sàárè, tí ń pẹ̀rẹ̀ ń ṣéwù, tí ń pẹ̀rẹ̀ ń mùkádàmù, tí ń pẹ̀rẹ̀ ní khalifa, wọ́n sì tún máa kúnlẹ̀ fún wọn, máa bọ́n lé wọn, máa rá bàbà fún wọn, máa bàbára rẹ̀. Tán bá rẹ̀ nìkan tó mu títí ń ríra nísìnyí, wọn ni gèfèrí ni wọ́n yìí. Nígbà àwọn ọ̀dà kan mọ̀ sí kan, wọn ò ní lè mú bídíà tó yẹ pé ń ṣe ń bọ sàárè, àbẹ́ni tí ń mu tí ń ṣe sìnà, gèfèrí lélẹ́yìí. So látara ìnímọ̀, so ẹni tó máa jẹ́ bẹ́ẹ̀, bó láti máa bá a lò, a máa ṣe wáàsí fún, a máa ṣe nàṣíyà fún. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó bá tọ́ sí ká jẹ́ ń yà tí ṣẹ̀ríà gbé kalẹ̀ níbi tó bá ti lo ṣẹ̀ríà, so ẹni tó jẹ́ amirul mu'minin yóò ṣe kí ni, wọ́n dá ṣẹ̀ríà fún. Bí ẹni bá jalè tó sì ti gbé ẹni tó gbé, ó ti dépò kan gé lọ́wọ́, wọ́n gé. Ẹni bá ṣe sìná tí ètí márì kan náà lẹ́gba, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá kó ti márì ni tí wọ́n lẹ̀ lóko, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nu tá ṣe ni pé tó bá gba rìwáyà wá, àbó fẹ́ jẹ́rìí, ànígbà ẹ̀rí rẹ̀ wọlé. Sórí ẹni bẹ́ẹ̀ tó bá mọ́rọ̀ wá, á lọ ṣèwádìí ọ̀rọ̀ òní sórí bẹ́ẹ̀. In ja'akum fasiqun binaba'in fatabayyanu, àní máa gbọ́rọ̀ rẹ̀ wọlé báwọn náà, á máa ṣèwádìí. So nínú táàtún máa fi bá lò ní pé àní máa nífẹ̀ẹ́ rẹ̀ 100%. Bákan náà, a sì ní mú nípò ànígbé sípò olórí ìlú, tabarẹ́ tí ó dúró déédéé láàfi jẹ olórí. So a sì máa yàn án lódì níbàámu pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀ wọ́n pé nítorí pé ó ń ṣẹ̀ lọ́wọ́ yìí ní ma ní sálámà sí ọ. Kí ló dé sálámà sí mi? Nítorí pé òun ti ò fọtí lẹ̀ ni. Tó bá ti fọtí lẹ̀, máa sálámà sí ọ. A lè ṣe bẹ́ẹ̀. Bọ̀tá pé ìyàn lódì wọn, ó tún á mú gbókun bí ọtí mímu. Ṣe pé ńgbà tá ìyàn lódì nítorí máa ń bẹ̀rù wa díẹ̀ díẹ̀ pé káfà bá rí mí sí wọn ní wàhálà wọn pọ̀, ìmọ̀ ń skip ọtí mímu díẹ̀ díẹ̀ nítorí pé a máa ń dá aláàmú. Ó ṣe sóre nánu. Àmọ́ta bá yàn lódì tó wá ní ahẹ́n mo ti wá free báyìí, ní wàá gbádùn ọtí mi mímu, kò dáa ká yàn lódì nù, ó di wọn ò ní mú un nù. So a sì máa fún pinpin mọ́ níbi nítorí ẹ̀ṣẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni a sì máa sọ àwọn èèyàn lára fún pé alágbájá yìí, ẹ má rò pé n ti ń ṣe òun dá o, ó lè jẹ́ àfà, àfà tí ń parọ́, àfà tí ń jalè, àfà tí ń ṣe sìná, ẹ̀hẹ́n, kò sí pé nǹkan yẹn tọ́ o, a máa fu àwọn èèyàn lára.
Èyí táwọn fi parí rẹ̀ òun náà ni bó láti máa bá ashabu zallati wal akhta'i lò min ahli ilmi was salah, nínú àwọn ẹni onímímọ̀ àbọ̀mọ̀ kéwú tó dúró déédéé, bó láti máa bá lò tó láwọn àṣìṣe tóun náà ṣe. Ẹ̀rí pa ti sọ kíníkan fún wa, kò sí ẹnìkan tí ò láṣìṣe o, kò sẹ́nìkan tó mórí bọ́m̀bì àṣìṣe. But mistake tá à ń ṣe ni pé ẹni tó ṣàṣìṣe, kódà bá ṣìṣe rẹ̀ bá tó pò bídíà, ǹjọ́ tí wọ́n á dún bídíà bí? Kàlà, àwọn onímọ̀ ò já gbọ́ yé bẹ́ẹ̀. Naam, bàbá wa al-Allamatu al-Albani rahimahullahu ta'ala nínú Silsilati an-Nur wal Huda, wọ́n béèrè béèrè lọ́wọ́ wọn nípa ẹni tó bá ṣe bídíà tó jẹ́ pé ìpìlẹ̀ rẹ̀ ń ta mọ̀ọ́mọ̀ náà ní kíni súnà, ǹjẹ́ nígbà tó bá ti wá ṣe bídíà náà akànlẹ̀ bídíà mọ́ náà ni? Bàbá ní kò rí bẹ́ẹ̀ o. Bàbá ní laysa kullu man ata bi bid'atin fahuwa mubtadi'un. Kìí ṣe gbogbo ẹni tí bídíà bá tọwọ́ rẹ̀ ṣẹ̀ tó ṣe bídíà náà ní ìmọ̀ ń jó ń bídíà. Fa ahlu sunnati wal jama'a yufarriquna bayna man ahdatha bid'atan wa da'a ilayha wa man ata bi bid'atin khata'an. Àwọn alùsùnà máa ń ṣe ìyàtọ̀ láàrin tó yẹ pé ó gbé bídíà kalẹ̀ ń tún pa àwọn èèyàn síbẹ̀, àtẹni tó yẹ pé òun bídíà kan ṣèṣì ṣẹlẹ̀ látọ̀dọ̀ rẹ̀ ni, wọn ò ní fún nídàájọ́ kan náà. So òun ló fa tá a fi gbọdọ̀ mọ bá ṣe máa bẹ́ni tó bá já àfáàlù tí ń pèpè. Kò sí bá àfóò ṣe máa pèpè tí ò ní sáṣìṣe. Wọn láwọn mẹ́rin.
Kó paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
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 Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà ó wọ̀gbó